Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe salamu aleikum sí gbogbo ọmọ Yorùbá Nation. Àwọn àgbà bọ̀, wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Àwọn ọmọ Yorùbá tàtà bá ṣe gọ́ra wa nìyí o tó fi dìbò 2023. Bá ṣe gọ́ ara wa nìyí o tí Tinubu fi wọlé o. Sábà wá ní kò ní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ ṣe? Mò ń sọ eléyìí fún wa láti lè lọ́ọ́ máa fi gbáradì, láti lè fi pìpì ara wa, láti lè fi jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe, ká má finá sórí òrùlé sùn. Àtíkù àtàwọn kan ti kóra wọn jọ, wọ́n ti fẹ́ overthrow Tinubu. Bàbá náà dẹ̀ ní ògbójú kan yìí. Èní France, ọ̀túnla London, ìjọ mẹ́rin Saudi, ìjọ mélòó South Africa, ìjọ mélòó Dubai. Bí bàbá ṣe ń lọ, bí bàbá ṣe ń bọ̀ nìyẹn. Àwọn ọmọ Yorùbá Nation àtàtà, ìkéde pàtàkì lélẹ̀, kí gbogbo wa lọ gbáradì. Ẹ má jẹ́ kó bá wa lójijì, ẹ má jẹ́ kó wọlé kó tó di wípé a máa palẹ̀ mọ́ ẹrù wa. Àbí ìgbà tí àwa bá sọ wípé à ń prepare, à ń prepare, à ń prepare lọ́wọ́, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tó bá overthrow President Bola Ahmed Tinubu, ṣé gbà yẹn la máa wá sọ wípé a fẹ́ lọ? Wọn ò tí ì overthrow President Bola Ahmed Tinubu. Àwọn kan tí ń bọ́ síta wípé ṣèbẹ́ láwọn tó ń pariwo Yorùbá Nation tẹ́lẹ̀, àtìgbà tí Tinubu ti débẹ̀ sí yìí, ariwo wọn ti dínkù, wọn ò pariwo bíi ti tẹ́lẹ̀ mọ́, wọn ò ṣe this, wọn ò ṣe that, tó sì túmọ̀ sí wípé wọ́n rí sọ, wọ́n rí sọ. Tinubu tó wọlé, tó fi di ohun táwọn kan tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi tutù bí omi àjípọn, tí wọ́n jà fitafita fún Yorùbá Nation mọ́, ṣégbà Tinubu sàn wá ni? Kò sàn wá. Èrè kí la jẹ? Èrè burúkú ni. Àwọn olórin kan ló máa kọ wípé ìgbà yìí á sàn wá o, àsìkò yìí á sàn wá o, eléyìí ò sàn wá. Tábà lòun ló jẹ́ ká sọ wípé a fi ṣe sùúrù nígbà tára ti tù wá, débi tá a máa sọ wípé òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ṣe kíni, tó fi sinmi Yorùbá Nation. Nísìnyí, Àtíkù àtàwọn ìsọ̀ǹgbẹ ẹ̀, wọ́n ti kóra ọjọ́ báyìí sí, wọ́n ti fẹ́ overthrow Tinubu. Àwọn ọmọ Yorùbá tàtà, wọ́n overthrow Tinubu, wọ́n overthrow Tinubu, òótọ́ kòkò wá. Bẹ́ẹ̀ ni, wọ́n overthrow ẹ̀, wọ́n overthrow ẹ̀, kò kọ̀ wá. Yorùbá Nation la fẹ́. Ṣùgbọ́n tá a bá tún wá sọ pé kò kọ̀ wá, tí wọ́n bá overthrow Tinubu, ó máa fẹ́ tèmi àti yín o. Wọ́n á nítorí wọ́n overthrow ẹ̀, òun la ṣe dìkúkúta dìpápá, la ṣe kíkanlẹ̀ lání láà Yorùbá Nation la fẹ́. Wọ́n á lòun ló jẹ́ ká jáde lógúnlógún, ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká sọ wípé sẹ́ẹ̀ Yorùbá Nation la fẹ́. Ó wá sàn, ó better kó tó di wípé wọ́n máa overthrow Tinubu. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá Nation pátápátá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká lọ. Gbogbo ọ̀nà tí èmi àti ẹ̀yin bá lè gbà, pàápàá jùlọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí bá sọ àwọn kan máa láwọn mò ń bá wí, ẹ jẹ́ kí n gbé mi. Mi ò bá yọ̀ wí, awareness lèmi fẹ́ create. Mo ti sọ fún yín pé gbogbo fídíò tèmi bá kú gbé wá níbi tí mo bá dé, awareness mo wá create. Mi ò sọ̀kò ọ̀rọ̀ síyàn, mi ò rí téèyàn rò, mi ò rọ́gùn iṣẹ́, ṣùgbọ́n màá gbé yẹn mi ò ní sọ. Ẹja sọ mi, ọ̀rọ̀ pọ̀, a lè sọ̀rọ̀ tán. Àìmọye nǹkan tá lè fi ṣàkàwé ọ̀rọ̀, tá lè fi ṣàkàjúwe. Àwọn ọmọ Yorùbá, ẹ ti yẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ bọ́ ṣe fẹ́ overthrow Tinubu. Ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ná, ẹjẹ́ àgbọ́ná, ẹjẹ́ àgbọ́ná. Ẹ jẹ́ ká gbọ́ plan Àtíkù. Ẹjẹ́ àgbọ́, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ plan Àtíkù. Ẹ wá bá wa ṣí ẹ, ẹ bá wa pín wọ̀ gbòòrò ayé, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀lọ́gbọ̀. Kí ló dé tí mo dẹ̀ rẹ́rìn báyìí? Ẹ̀rín dẹ̀ ń pa mí. Ẹ̀rín náà láàmú orí àní sunkún láyé tiwa. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ná.
Orílẹ̀-èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ọdún 2023 àti ọdún 2019, ìyẹn Alhaji Atiku Abubakar, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sókè.
Lórí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tóun àti àwọn olóṣèlú alátakò kan tó ń gbìmọ̀ láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lásìkò ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn olóṣèlú alátakò kan wọ́n ti ń kóra wọn jọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti lé àti láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí táwọn olóyìnbó ń pè ní coalition, tó sì jẹ́ pé nínú ọdún tá a wà yìí ní Àtíkù Abubakar ẹni ó kéde ní ìlú Àbújá wípé àwọn ti fẹ́ dá ẹgbẹ́ òṣèlú àwọn táwọn jẹ́ alátakò, àwọn ti fẹ́ kó ara wọn jọ káàkiri nínú ẹgbẹ́ òṣèlú alátakò, èyí tí àwọn olóṣèlú bíi gómìnà náà ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, àtàwọn míì tó láwọn wà níbẹ̀. Ènìyàn Àtíkù ló kéde pé àwọn ti kó ara wọn jọ láti lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027, tó sì jẹ́ pé
Public announcement l'Àtíkù ṣe. Kẹ́ lè mọ̀ pé àwọn eléyìí ò rọ̀gùn ṣẹ́.
Alátakò yìí ṣá o, nígbà tó ń tún sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ẹ̀ tí wọ́n ń pè ní X, tó lóyìnbó ń pè ní Twitter tẹ́lẹ̀, ní Àtíkù Abubakar ló máa ti sọ̀rọ̀ lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí wípé àwọn sì múra láti gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu lásìkò tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pera wọn ní National Opinion Leaders tí wọ́n ṣàbẹ̀wò sí ilé Àtíkù l'Àbújá, sí àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, láti ìpínlẹ̀ Nasarawa táwọn náà ṣàbẹ̀wò sí Àtíkù Abubakar. Ní Àtíkù Abubakar ló máa kéde wípé ló sọ fún wọn wípé kí wọ́n lọ fọkàn balẹ̀ o, nítorí pé ètò ń lọ gidigidi lábẹ́lẹ̀ láti lé Tinubu kúrò lórí àlééfà. Ó ní gbogbo eré táwọn ń sá kiri, táwọn olóṣèlú alátakò táwọn kó ara wọn jọ, ó ní nǹkan tuntun táwọn ń pè, orúkọ táwọn ń pè nǹkan táwọn ń ṣe láti lé Tinubu ní lédè Haúsá ní Sábó Táfíà, èyí tí olóyìnbó ń pè ní New Party, ìyẹn ọ̀nà tuntun. Àtíkù Abubakar ní ọ̀nà tuntun ní ọ̀nà táwọn ń gbà náà láti lé Tinubu, tó sì ní gbogbo ẹ̀ ni yóò padà so èso rere. Ṣá o, Alhaji Atiku Abubakar tó jẹ́ àgbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó ti jẹ́ kó di mọ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí o wípé ìgbìmọ̀ ọ̀tẹ̀ gidi ń lọ láti lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Náà gbogbo àwọn ọmọ Yorùbá, tá a bá ní ó di 2027 kí wọ́n tó lé Tinubu lọ, tó bá lé Tinubu before ending of this month, kí la fẹ́ ṣe? Ìbéèrè ni. Tí a bá sọ wípé ó di 2027 kí wọ́n tó lé Tinubu, bóyá àwọn náà dẹ̀ plan ẹ̀ ní Yorùbá Nation Iléyá. Kò sí àní-àní, kò sí àdúródè kankan mọ́ ní ìkóríta tadé dúró yìí. Ó ní tá a bá pẹ́ lórí èmi èṣìkè ìṣe abáwa níbẹ̀. Tá a bá sì sọ wípé à ṣèbó sì di 2027 káwọn tó máa plant tiwọn, kò sí wàhálà. Tó bá máa fi di ending of 2025 yìí, àwa náà máa ṣe kí ni? A máa gbé body, a máa move. Tó bá yọ sí wa before May àbí June ló ń pè kọ́, tó bá lọ yọ sí wa before June ńkọ́? Àwa dẹ̀ ṣì ń lọ plan fún December. Mo fi ṣàpèjúwe ní o, ẹ má get me wrong o. Ẹ̀yin tó jẹ́ pé ṣe lọ̀rọ̀ máa ń gbẹ̀yẹ tí yín lọ, ẹni tí tá bá sọ bàbá kọ̀ọ̀kan topic, ẹ̀yẹ tí yín ni topic yẹn máa lọ. Ẹ nílò 5 plus 6 papọ̀ kẹ́ fi ro topic yẹn, kẹ́ wá farabalẹ̀, kẹ́ wo ohun tó sọ ń bẹ̀, kẹ́ jókòó, kẹ́ wá digest ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe rí topic báyìí lẹ́ ṣe máa fi judge lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ní gbọ́ ohun tó sọ ń bẹ̀. Tẹ ẹlòmíì gan máa tún gbọ́ ohun tó sọ nínú program, á tún kọjá gbẹ̀yẹ tí ẹ lọ. Gbogbo yín, mo kàn máa ń fi yín rẹ́rìn ni pẹ̀lú gbogbo wàrà tẹ máa ń dá ẹ̀rín yìí náà ni. Now, ẹ jẹ́ padà sórí important issue. Tí a bá sọ wípé àwọn people yìí, according to bí Àtíkù ṣe make public announcement, wọn ò fi bò, kò sí má jẹ́ agbọ́n bẹ́ẹ̀. Fún èyí tẹ́ bá mọ̀, meeting yẹn lọ left right, left right, left right. Lára àwọn tó jọ ń ṣe meeting yẹn, Ṣèyí Mákindé wà nínú àtàwọn governor kan. Àwọn yẹn fà sẹ́yìn, ṣùgbọ́n bó ṣe fà sẹ́yìn, àwọn Fúlàní ò give up.
Àwọn Fúlàní ready àti sọra wọn di ẹyọ kan nítorí wọ́n fẹ́ bá gbogbo ọmọ Yorùbá jà. Àwọn Fúlàní àti Haúsá tẹ́tí pè lọ́tà, wọ́n á parapọ̀ báyìí, wọ́n á sọra wọn di ẹyọ kan ṣoṣo nítorí wọ́n fẹ́ bá Yorùbá jà. Àwa Yorùbá tí Ọlọ́run ṣe wá ní ọ̀kan, àwa pínra wa yẹ́lẹyẹ̀lẹ sí ọ̀nà 10, abára wa jà. Nígbà tí àwọn tí wọn ò kí ń ṣe elédè kan, elédè ẹlẹ́yàmẹ̀yà lóríṣiríṣi, ẹ̀rí Gárà, ẹ̀rí Haúsá, ẹ̀rí Fúlàní, ó tún làwọn kan tó máa ń kọ ìlà bíi ìlànà kí báyìí sójú, gbogbo wọn wọ́n á sọra wọn di ẹyọ kan nítorí wọ́n fẹ́ bá Yorùbá nìkan jà. Àwa Yorùbá tí Ọlọ́run wá ṣe wá ní ẹyọ kan, tó yẹ kájọ fi ẹnu konú, kájọ fi kùn lukùn, kájọ jókòó, kájọ sọ àsọyé, kájọ rìn, kájọ ṣàṣeyọrí. Nígbà tó sọ wípé àìrìnpọ̀ ló ń jọ ọmọ ejò níyà, kárìn kápọ̀ yíyẹ nísìnyí yẹni, kárìn kápọ̀ ká lè bá tètè débi tá à ń lọ, ká lè bá pawọ́ pọ̀ láti fi ṣe ohun tá a fẹ́ ṣe. Ohun tí a fẹ́ ṣe, apá èèyàn kò kà, ṣùgbọ́n tí gbogbo wa bá rìn papọ̀, àájọ dá ọwọ́ jọ, àájọ múra wa dání, ọwọ́ wa máa ká ohun tá a fẹ́ ṣe. Èyí tó yẹ káwa fi ṣe, ìjà là ń jà, ọ̀tẹ̀ là ń tẹ̀, ọ̀tẹ̀ ìwọ̀ ọ̀tẹ̀ là ń wù. Àwa tí Elédùmarè dá ní ẹ̀yà kan, àwa pínra wa yẹ́lẹyẹ̀lẹ nítorí ọ̀tẹ̀, nítorí ìjà à ń jù wọ́n tí ò ṣe é wí lẹ́jọ́, nítorí ìjà ọlà tó jẹ́ kokoko ní máa ń le bí ojú ẹja, a pínra wa yẹ́lẹyẹ̀lẹ. Àwọn tó wọ́n jẹ́ pé ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n, onírúurú ni wọ́n, àwọn yẹn wá para wọn pọ̀, wọ́n sọra wọn di ẹyọ kan. Ṣé kò tó kí ìyàwó ọmọ Yorùbá kó ṣí? Ṣé kò tó káwọn ọmọ Yorùbá mọ ẹni tá à ń ṣe, ọmọ ẹni tá à ń ṣe? Ẹ jẹ́ bá mi fọ́n ètò yìí káàkiri sínú gbogbo group, ẹ bá mi gbèrè. Ṣé kò tó ká mọ ọmọ ẹni tá à ń ṣe? Ṣé kò tó ká gbára wa lágbàtọ́ kúrò lọ́wọ́ àwọn people yìí? Àwọn tí wọ́n rí wa nígbà tí à ń pariwo pé yà ń jẹ wá, ṣùgbọ́n wọ́n rí wa nígbà tá à ń pariwo wípé olórí burúkú nìyá wọn, wèrè nìyá wọn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀mí kẹ́síkẹ́sí má kó bá wa ń bẹ̀. Wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń pariwo, wọ́n sì pa fẹ́ jáde fún rally. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, èmi mú eléyìí wá láti tún wá fi create awareness ni. Bóyá lára ẹ tí mo bá sọ yìí, ẹ̀ẹ́rì ẹyọ kan tàbí méjì, ẹ̀ẹ́rì dìmú tẹ́yìn náà máa ro 4 and 5 and 6 títí yín mọ́, tá wá fi di ẹyọ kan, tá fi lè wúlò fún èmi àti yín láti lè bọ́ lóko ẹrú àti generation wa. Ìdí tó mú èmi mélèé wá nì, ohun tó jẹ́ kí n gbé wá nì. Nísìn Fúlàní sọ fún wa sí, àwọn Àtíkù sí, wọ́n ṣe public announcement, ẹ̀rù ò bà wọ́n, àyà ò fò wọ́n. Ó ní ohun tó gbójúlé kó tó di wípé wọ́n bọ́ síta wá sọ. Ṣe mọ meeting tó ti ṣe ní bàbá, tó ti ṣe ní kọ̀kọ̀? Ṣe mọ iye nǹkan tí wọ́n ti ṣe tí wọn ò pe ẹnikẹ́ni síbẹ̀? Ṣebí èyí tó sọ síta la gbọ́. Ṣé a mọ̀ bóyá ohun tó ń gbìyànjú àti ṣe bóyá ó jù bẹ́ẹ̀ lọ? Ìjẹ́ a mọ̀ bí? Ìjẹ́ a mọ orú nǹkan tí wọ́n fẹ́ ṣe? Bóyá èyí táwa ń rí tá à ń fetí gbọ́ ìbóyá ó jù bẹ́ẹ̀ lọ ni mo ṣe máa sọ wípé tí a bá ti gbọ́ nǹkan ẹyọ kan, ẹ jẹ́ ká mú ẹyọ kan tá gbọ́ yẹn, ẹ jẹ́ ká pín wẹ́lẹ́ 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 wẹ́lẹ́, ká wá rò sọ́tún, ká rò sósì, ká rò síwá, ká rò sẹ́yìn, ká wá pa gbogbo ẹ̀ pọ̀ sáàárín, ká fi mọ ta fẹ́ ṣe. Ẹ má jẹ́ ká kàn fi etí gbọ́. Ẹlòmíì bó bá ṣe gbọ́ nǹkan báyìí, ó ti gbọ́, ó ti gbọ́ nìyẹn. Ọ̀rọ̀ tó dé wà ńlẹ̀ sí kò gbà bẹ́ẹ̀, nítorí pé kí ni? Ewu ń bẹ lóko ló ń gẹ́, aró òrókun aró rẹ̀ díyẹ. Àwọn tó wà ńlẹ̀ kò sí àlàáfíà fún wọn, àwọn tó wà ńlẹ̀ wọn ò gbádùn, ìyà ti pọ̀ jù, wàhálà ti pọ̀ jù nílé. A lè mọ bá báyìí lọ. Nígbà téèyàn kan máa sọ, ó ní Lady K, òun rí gbogbo ìgbìyànjú ẹ̀, òun gbìyànjú gan o, ṣùgbọ́n má jẹ́ ntọ́ ẹ́, in 600 years ní Nàìjíríà máa tó dà. Mo níyè generation mi mélòó sì nìyẹn? So ẹ jẹ́ kó yé mi sí pé èmi sì mo wà age of 20 years, ẹ ló di 600 years kí Nàìjíríà tó dá. 600 years yẹn, ṣé mọye generation mi tí ó bá ti wáyé? Bóyá generation márùn-ún àbí mẹ́jọ gan. So kí gbogbo generation méjèèjì yẹn kó wá jẹ ìyà èyí tèmi jẹ́ ń sìn, kò sunwọ̀n, kò bá body mu. Ìyà tó ń jẹ àwọn èèyàn nísìn kò bá body mu, ìyà yẹn ti pọ̀ jù. Tó bá máa wá di ìgbà yẹn tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé nǹkan Nàìjíríà máa increase ni, kò kí ń wálẹ̀. Ìyà yẹn máa máa increase ni, ìyà yẹn ò ní wálẹ̀, kò lè dínkù, yóò mọ pọ̀ sí ni.
So ká wá ní sùúrù ní that 600 years. Ẹni yẹn sọ ní sọ tí ẹ fẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ́ni yẹn sọ fún ẹni tó bá nímọ̀, tó ní làákàyè. Kí lèmi fẹ́ fàyọ níbẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ ti tèmi ni wípé ó ń já mi sí ni wípé àwọn èèyàn wa ò tí ì ready. Ṣé lóòótọ́ ni? Ó ń já mi sí ni wípé Lady K ó gbìyànjú, ṣùgbọ́n àwọn tẹ torí wọ́n ń ṣe ijó olóṣèlú ni wọ́n ń jó kiri, kò tí ì dùn wọ́n, ìyà yẹn ò tí wọ̀ wọ́n lára. Ẹni yẹn ti wá ṣíwọ̀ pé tó bá máa fi di 600 years yẹn, ìyà yẹn á ti di ògbóǹtarìgì. Ìgbà yẹn ni everybody máa ṣí. My brothers and sisters, ẹ má jò ó dà bẹ́ẹ̀ o. Tí àwọn kan ò bá lè sọ̀rọ̀, àwa kan sọ wípé ìyà yìí ti pọ̀ jù, a gbọ́dọ̀ fi òpin sí kí Yorùbá bọ́ lóko ẹrú. Ìyà yìí ti pọ̀ jù, a gbọ́dọ̀ kúrò nínú òṣì àti ìyà. Ẹ má jẹ́ ká ní sùúrù di 2027. Tá a bá ló máa ya ní ìró, tó bá ya ní bùbá ńkọ́? Ohun tí èmi àti ẹ̀yin tájọ́ fi ọkàn sí wípé à ìró ló máa ti ya, tó bá lọ ya ní bùbá, báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ẹ má jẹ́ kó dìgbà tí wọ́n bá overthrow. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́la. Kò sẹ́ni tó mọ èròǹgbà Boko Haram, kò sẹ́ni tó mọ èròǹgbà Àtíkù. Èyí tó ń sọ síta là ń rí, because àárí inú wọn, inú ò ṣe é ṣíbi gbá débi tá a máa mọ ohun tó wà nínú wọn. El-Rufai tẹ̀ sọ, kò sẹ́ni tó lè sọ ohun tó wà nínú ẹ̀. Ẹ kí ló ti pè ẹ Wike, kò sẹ́ni tó lè sọ ohun tó wà nínú ẹ̀. Ojú la rí, ojú lásán la rí. Àwọn tí Tinubu gan fi ọkàn tán wípé yes, these are my people, ṣé mo tó ní lábẹ́lẹ̀ fún wọn ni? Ṣé Tinubu rí inú wọn ni? Tó bá wá ṣe bẹ́ẹ̀ nígbà tẹ́yìn ti fọkàn sí, tẹ́tí relax wípé òkè ó sì di 2027, before then a máa ti lọ. Tó bá wá yọ sí wa lọ́la, báwo la ṣe fẹ́ ṣe? Ìdí ni tó fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá, we have to come together. A gbọ́dọ̀ wá ní kíákíá, ká má fi falẹ̀ mọ́. Nísìn, lẹ́tà tí wọ́n gbé lọ sí UK, èsì ti jáde. According to ohun tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá wa, èsì ti jáde, ṣùgbọ́n èsì tó jáde kì í ṣe ohun tá lè gbé sáfẹ́fẹ́, tá lè pariwo síta, kọ́mọ omi bàbá tún gba ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Èsì tó jáde, ó jẹ́ èsì ayọ̀ tó máa wúlò fún èmi àti yín. Tá bá jẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ gba ìran wa kúrò lóko ẹrú, tá bá dúró tán, ta ké sálára, ta ké sájèrò, gbogbo ẹni tó wà ní diaspora, kẹ́ sọ fún gbogbo ẹbí yín nílé. Bí mo ṣe ń pariwo pé mi ò lẹ́bí, mi ò lára yìí, mo mọ àwọn tí mo ti ń ké sí lọ́rùn nílé wípé tó bá ti pariwo rally ti dé, bójú ògùn mo bá pè yín báyìí, ẹ wo, ẹ mọ̀ ṣe fídíò, ẹ mọ̀ jù sí mi kí n máa rí yín ní rally ground. Tí gbogbo wa bá lè ṣe bẹ́ẹ̀, tá à ń díjà àwọn èèyàn wa, tí à ń sọ ọ̀rọ̀ ìṣítí fún wọn, tá à ń fún wọn ní word of encouragement, tá à ń jẹ́ kó yé wọn wípé ẹ fi ọkàn yín balẹ̀, ikú ò ní pa ẹ̀ta lójú wọn, kò síkú tó máa pa yín. Àwa tá wà ní diaspora, àwa náà ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Kí ni iṣẹ́ ta ní tó pọ̀ láti ṣe ni wípé a gbọ́dọ̀ máa fún àwọn tó wà nílé ní word of encouragement, ká dẹ̀ máa support wọn with the little things tá bá ní, ká máa jẹ́ kó yé wọn wípé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àwọn wà nínú òkùnkùn, àwa wà nínú ìmọ́lẹ̀. Tó bá wù yín kẹ́ ní ẹ̀ Lady K láwọn ẹbí òun wà ní òkùnkùn, ẹ̀yin lẹ́mọ̀ bí tó bá wù yín kẹ́ times ọ̀rọ̀ mi gbà. Yorùbá ni Yorùbá máa jẹ́, Yorùbá sì ní bàbá títí ayé àìnípẹ̀kú nìyẹn. Ṣùgbọ́n mò ń fi àsìkò yìí sọ fún wa wípé àsìkò tá a máa máa twist ọ̀rọ̀ sódì láti sódì ìjà tá a máa gbàgbé ní gbàgbá ọtí, òun kọ́ la wà yìí. Àsìkò tá a máa twist ọ̀rọ̀ yìí sí ojú ọ̀nà ìṣerere wa, òun la wà yìí. Àsìkò tá a máa twist ọ̀rọ̀ sí ọ̀nà táwọn èèyàn wa máa fi bọ́ lóko ẹrú, tí àwa tá wà ní diaspora gan tá máa lè sùn, tá máa lè wo, máa jí láàárọ̀, màmá kọ́kọ́ lọ wo fóònù pé ṣé wọ́n ìtìná bọ́lé Nàìjà. Bí mo bá tají lọ́gànjọ́ òru lọ tọ̀, tí ìbá fẹ́ kó wọn ká lójú mi, àfi kí n má náwó mú fóònù mi. Tí bá ti lè náwó mú fóònù báyìí, Facebook yá, láì ṣe pé mo lọ gbowó, láì ṣe pé mo lọ gbowó, Facebook yá ni lẹ́lẹ́lẹ́. Aago ni mo ní mo fẹ́ wò ó, Facebook ni mo lọ wò, ṣé wọn ò tí tiná bọlé? Ṣé Boko Haram ò tí ya wọ̀lú? Ṣé wọn ò tí gbàlú? Ẹ jọ̀ọ́, tí àwọn èèyàn wa bá bọ́ lóko ẹrú, ṣáwa tàwa diaspora, ṣé àní sùn ká hanrun dáadáa, ọkàn wa balẹ̀? Ní aago 10 ní Canada time lèèyàn kan send kọ́kọ́ sí mi. Kí ni yẹn ṣì wà lórí WhatsApp mi.
Ẹni yẹn send ẹ̀ láti Nàìjíríà. Bàbá yẹn bá pè mí lẹ́yìn tó send fídíò yẹn tán. Ọba pè mí, wọ́n ní, "Lady K, ẹjọ́ torí Ọlọ́run, ṣé ti wo fídíò tí mo send sí?" Mo ní mi ò tí wò, èmi ò wo fídíò anyhow. Mo ní mi ò tí wò, kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ní ẹ àwọn kò tiẹ̀ lọ sínú group kan táwọn wà sí ni wọ́n jù síbẹ̀ wípé state of emergency ní Nàìjíríà, pé àwọn wá fẹ́ wò pé ṣé lóòótọ́ ni. Ah, mo ní state of emergency kẹ̀, kí ló ṣẹlẹ̀? Àbí tó pè ní ibi tó lọ ti ń bẹ́ pipe wọ́n ló tí o. Mo ní èmi tí mo wà Canada lẹ́ ń pè. Ah, wọ́n ní ṣe mọ̀ wípé èyí tẹ́ wà ní diaspora, ẹ máa ń tètè rí information jà wá tá wà Nàìjíríà lọ. Èsì tí bàbá yẹn fọ̀ fún mi nìyẹn níwájú ọba tó dá ayé àti ọ̀run. Bàbá yẹn ní èyí tẹ́ wà ní diaspora, ẹ máa ń tètè rí information ju àwa lọ. Ègbé máa ti regbè, ègbé máa ti regbè káwa tó gbọ́. Mo ní ẹ bọ́ta kẹ lọ ṣèwádìí. Bàbá ní ẹ ọ̀gànjọ́ òru làwọn wà, àwọn ò mọ ohun tó ṣẹlẹ̀ ń ta. Wàhálà yìí ó funny. Ọ̀rọ̀ tí mo rán sọ yìí, ọ̀rọ̀ yẹn funny. Àyà bàbá yẹn ń já. Bàbá yẹn ò mọ̀ bóyá tòótọ́ ló declare state of emergency. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọn ò lè bọ́ síta. Kò kẹ̀ síná tó fẹ́ fi gbọ́ rédíò, kò síná tó fẹ́ fi wo news TV, kò síná tó fẹ́ fi gbọ́ news. Social media kẹ̀dẹ̀ nìyí, àwọn là ń jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Kìdẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ làwọn gan ń gbé lórí Facebook. Àwọn míì wà tá a bá bring it out, wọ́n máa bring page wa down ni, àbí kó tètè máa pariwo pé propaganda la gbé. So many information àwa tá à ń gbé síta ni news ò ní bá wọn gbé. Bàbá yẹn ní ara àyà wọn ń já, ara wọn ò yá gágá, àwọn ò mọbi táwọn fẹ́ yà sí lóru yìí, àwọn ò mọ ẹni táwọn fẹ́ pè làwọn fi pè mí. Mo wá dà, mo ní, "Bàbá, ẹ lọ sùn, lórúkọ Jésù kò ní sí kankan." Mo ní bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi yìí, pẹ̀lú bí mo ṣe gbọ́ bí bàbá yẹn ṣe bá mi sọ̀rọ̀, ara ń ṣe mí bákan bákan. Ohun tí mo fẹ́ fi ṣẹ̀fẹ̀ tẹ́lẹ̀, mi ò lè ṣẹ̀fẹ̀ yẹn mọ́. Mo wá sọ fún wọn, mo ní ẹ lọ sùn, ẹ má padà ta yìí. Mo ní ṣe bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yìí, tí bá ṣe ń drop call yìí, èmi náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe findings nǹkan tó bá ṣẹlẹ̀. Tó bá wá jẹ́ pé tòótọ́ ní nǹkan burúkú tí ń ṣẹlẹ̀ ló ṣe declare state of emergency, ọ̀dọ̀ mi lẹ máa ti kọ́kọ́ gbọ́. Máa sọ fún yín, máa dìídì pè yín ni, ẹ má padà ta yín, ẹ lọ sùn, ẹ fọkànbalẹ̀ kẹ́ lọ sùn. Bọ̀tẹ́ bá ti wá rí call mi, kẹ́ mọ̀ pé kò sí nǹkan kan nìyẹn. Bí mo ṣe ṣe nìyẹn. Bàbá yẹn ní ẹ ṣé o, Lady K. Àwọn ṣáà ti mọ̀ wípé táwọn bá ti rí nǹkan nínú ẹ̀yìn èèyàn wa tẹ́ ẹ̀ bá wa pariwo Yorùbá Nation pé àwọn àmọ́ ohun tó ń lọ. Can you imagine kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ ní Nàìjíríà sísì, newspaper ò ní gbé, TV ò ní gbé, rédíò ò ní gbé, wọ́n máa parọ́ ni. Most of àwọn nǹkan míì táwọn news ń gbé, àwa tá a kọ́kọ́ ń jẹ́ kó go viral lórí social media ní tá a jẹ́ káwọn blogger gan gbé. Àwọn blogger míì gan ò mọ ohun tó ń lọ. Àwa Yorùbá Nation, God bless Yorùbá Nation, God bless Yorùbá Nation, God bless Yorùbá Nation speaker. Àwa tá a máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ news rèé, tá a bá gbé tán làwọn blogger míì ṣẹ̀ṣẹ̀ máa gbé. Èyí tá a bá post sí péjì wa làwọn náà ṣẹ̀ṣẹ̀ máa gbé, ló máa edit, ló máa fi go viral, kó tó di wípé máa wá rí nínú newspaper. Ó dẹ̀ níye newspaper tó máa tún wá padà gbé. Ìmí gan newspaper ò ní padà gbé, nítorí tó bá gbé, ọmọ gba license wọn. Ṣé ìlú nìyẹn? Ìlú tí wọn ò ti kí ń gbé òtítọ́, tó jẹ́ pé irọ́ nìkan ni wọ́n ń gbé. So èyí tá a gbọ́ la gbọ́. Tá a bá wá sinmi lórí wípé ó sì di 2027 kí Àtíkù kó tó overthrow, tó bá overthrow lọ́la, báwo la ṣe fẹ́ ṣe? Ṣé ogun yẹn ò ní kó wa báyìí? Wọ́n sì ní ogun òkó wọn Ìbàdàn rí. Irú Ìbàdàn iṣẹ́ ẹgbẹ́ bá bẹ́ẹ̀ nìkan. Ẹjọ́, ṣé lóòótọ́ ni? Àsìkò tá a mọ̀ lélẹ̀ báyìí, àsìkò tá a máa mọ̀ lélẹ̀. Gbogbo ọmọ Yorùbá Nation, ilé yá, ẹ dìde, ẹ má sùn. Àtíkù tí ó dídí announce ẹ̀ ní báwọn máa overthrow Tinubu. Tinubu dẹ̀ ní ògbélé ní ògbé táì èdè ní Canada, ọ̀túnla France, ìjọ mẹ́rin London. Mo tún ti gbọ́ báyìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí sí, bàbá ti kúrò ní France, bàbá tún ti wà London. I don't know how true is it o. Èyí tí ń bá lè defend máa ní mi ò mọ̀ pa ẹ̀, mo gbọ́ ni. Ohun tẹ́mi gbọ́ ni wípé wọ́n wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wọn ò lè sọ síta káwọn ayé gbọ́. Àtijọ́ ta sì ti gbọ́ kẹ̀dẹ̀ ní tó ti flying up and down, àárí k'anybody bọ́ta wá debunk ẹ̀. Ṣùgbọ́n nísìnyí báyìí, mo tún ti gbọ́ pé bàbá tún ti tọ̀ wọ́n ni, bàbá ti lọ sí Amẹ́ríkà, sí UK, pé bàbá wà UK báyìí. I don't know how true is it o, kò ṣojú mi o, mi ò rí fídíò gbà tó ń lọ, ṣùgbọ́n mo gbọ́ bẹ́ẹ̀.
Ṣẹ́ni tí ò gbélé, tó ń lọ tó ń bọ̀ fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́, tó ló ń gba treatment kiri, ṣé wọn ò ní overthrow ẹ̀? Ẹni kò lọ sí Mọ́kà lásán, wọ́n máa overthrow ẹ̀ Nàìjíríà. Àbá àwọn Fúlàní ikọ́. Yorùbá Nation, ẹ̀yin ló jẹ mí lógún. Mi ò gbélé wá láti wá sọ wípé k'Àtìkù máa overthrow Tinubu, overthrow ẹ̀ ṣá nípa, ṣùgbọ́n ẹ jẹ́ káwa lọ ná kẹ́ tó overthrow ẹ̀. Òun ló lóun fẹ́ kú sí one Nàìjíríà. Àwọn ò bá wọn kú sí one Nàìjíríà. A ní property ní Nàìjíríà. Yorùbá Nation ni. Sultan of Sokoto ti sọ̀rọ̀. What are we still waiting for? Ó bọ́ síta, ó fẹnu ẹ̀ declare wípé Yorùbá is a country, empire ìlú Ọ̀yọ́. Ó dárúkọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ó ní amalgamation ló connect gbogbo wa pọ̀. Sultan of Sokoto ti sọ̀rọ̀, so what are we still waiting for? Why are you afraid? Má fi oko bàbá mi dáàlà ni. Ọjọ́ kan lè yọ̀ ń kọ́ ọ. Àwọn ọmọ Yorùbá àtàtà, ìjọ wo la fẹ́ kọ eléyìí? Ìbéèrè tí ò ní fàjà. Ṣàmàdé pọmọdé yẹmọ òṣètò ni Ṣọláyọmí Kóìkí òṣètò lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀. Ọláyọmí ti wà ńlé nítorí kó lè dá kí ìran Yorùbá lè bọ́, kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Ọláyọmí Kóìkí ti wà ńlé. Àìmọye àwọn èèyàn tó ti wà ńlé nítorí ká lè gba Yorùbá Nation náà ni, nítorí kí àwọn ọmọ Yorùbá lè tú yáyá, ká lè tú yàyà, ká lè bọ́ síta láti lọ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn ẹni bí ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ pè gbogbo àwọn tẹ́ bá mọ̀ sílé. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin ní kíní affect jù. Òun ní iná wà, iná wà. First thing tó ṣe pàtàkì, tó ṣe kókó jù táwọn ẹni bí ń lo opportunity láti fi operate, iná ni. Ṣèbí iná ló wà 24 hours. Ibòmí wà nílùú Nàìjíríà, ẹ máa gbọ́ láti 2 weeks, 3 weeks, kò sí ná, kò sí ná. Ṣómi Kainji Dam gbẹ ni? Ṣé wọ́n ti jí power tó supply iná? Ṣé wọ́n ti jí lọ ni? Wọ́n ò máa jí lọ. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn èèyàn ń sanwó. Owó tí NEPA ń gbà every month, ó tó láti fi ṣe maintenance iná ní Nàìjíríà kọ́ máa múná lọ. Owó tí àwọn èèyàn sọ, ẹlòmíì bó bá kúkú owó oúnjẹ wàá gbọ́, mi ò lè wá jẹ bill NEPA, mò ń lọ sọ because mi ní jẹ́ kọ́ yẹ̀yẹ́ mi ládùúgbò já wáyà lé mi lórí. Ohun tí wàá ti experience rí ni. Mo máa ń ṣọ́ ìparí oṣù ni, mi ní jẹ́ kó wá ká wáyà mọ́ mi lórí. Mélòó mélòó àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká jí, ọmọ Yorùbá. Àtíkù tó bá kúrò ní pé overthrow Tinubu, overthrow Olúrẹ̀mí Tinubu gan, kó gbẹ́sẹ̀ lé, kó fi ṣàyà, kò káyé. Wàláì, kò kàn wá. Olúrẹ̀mí Tinubu fi ṣèyàwó. Ṣèyí Tinubu, overthrow lẹ̀, kó claim ẹ̀ sábẹ́, kó fi ṣọmọ, kò káyé. Yorùbá Nation, ẹ̀yin ìran aládé, ẹ̀yin ìran ọmọlúàbí, ẹ̀yin akíkanjú ènìyàn tí ẹ kì í ṣe ọmọ àlè, ẹ̀yin lèmi wá bá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká jí. Ẹ má jẹ́ ká pẹ́ lórí èmi kéṣikéṣi má bá wa ń bẹ̀. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ẹ jẹ́ ká ta mọ́ra ní kíákíá kíákíá kíákíá, ká ṣe gbogbo ẹ̀ pápápápápá, káwa náà gbọ́dọ̀ ẹ̀bùrú yọ sí wọn. Bó ṣe wà yẹn, wọ́n ń wo bá ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ ká gbọ̀nà tí wọn ò gbà lérò kí wọ́n gbà yọ sí wọn. Ẹ̀yin tó sì jẹ́ wípé owó tó ní kẹ́ lò fún Yorùbá Nation ṣe lẹ́yìn náà kò jẹ, ẹ jọ̀ọ́, ẹ fòpin sí i. Ẹ̀yin tó sì jẹ́ wípé ọ̀dàlẹ̀ nìyí, ká máa fojoojúmọ́ pariwo Yorùbá Nation kẹ́yìn máa fi make owó, òun lẹ́yìn ṣe, ẹ̀yin náà ẹ fi òpin sí i, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Olótìtọ́ ò ní kú sípò ìkà, ìkà yóò wá ní kú sípò olóore, kò ní kú sípò olótìtọ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni àwa tún wá lè jókòó sójú kan ká máa sọ wípé Olúwa ṣàánú fún mi, ká má bọ́ta lọ ṣàánú ara wa. Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dàbí ẹni tó ń sọ wípé Ọlọ́run pèsè ọmọ fún mi, Ọlọ́run pèsè ọmọ fún mi, tó ń fojoojúmọ́ gbàdúrà tí ó sì dóko. Báwo làdúrà ẹ ṣe fẹ́ gbà? À ń sọ fún lóun pa fẹ́ bọ́ lóko ẹrú. Ẹgbẹ́ bá mi fọ́ ètò yìí síta, mo fẹ́ lédùmarè bẹ̀yìn, gbogbo ẹ̀yà bíi amọ̀ ayé, gbogbo ẹ̀yin bàbá màmá tẹ̀ wo program yìí. À ń sọ wípé a fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ dá dúró. Àrí action, ẹnu nìkan la ní kádẹ̀ búra wa nínú group. Ẹ̀rí tí mi ò dẹ̀yẹ lẹ́ẹ̀kẹ́ ìbúnu group lóhùn o. Ẹ bá búra yín jù bẹ́ẹ̀ lọ, kódà kẹ́ bú ẹ̀mí gan, ẹ rí kí n dá yín lóhùn rí. Kí ló kàn mí? Kí ló kàn mí? Kí ló kàn mí? Alálà lálá ni kò káyé. Gbogbo èébú tẹ̀ búra yín nínú group, alálẹ̀ àgbẹ̀wà, onílẹ̀ àgbẹ̀wà, Yorùbá àgbẹ̀wà, kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ̀yẹ kíní kan kíní kan, gbogbo yóò lè ṣe o. O ò lè máa sọ pé Ọlọ́run pèsè ọmọ fún mi, pèsè ọmọ fún mi, pèsè ọmọ fún mi, kó má dòkó.
Wàá dóko lọ́lọ́run máa fàṣẹ sí lọ́mọ yẹn á dúró. Ló túmọ̀ sí wípé à ń sọ fún Ọlọ́run pé a fẹ́ bọ́ lóko ẹrú, àwa gan gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tọ́lọ́run á fi rí wípé yes, ẹ fẹ́ bọ́ lóko ẹrú tòótọ́, tá a fi kí wa lẹ́yìn. Òun ló ṣe máa sọ wípé ọmọ tó bá ṣípá ni ìyá àti bàbá ẹ̀ máa gbé. Tí àwa Yorùbá Nation bá ṣípá wípé yes, a ti ṣetán, à ń lọ, ó di dandan káńgẹ́lì àfinimọ̀nà, áńgẹ́lì àsìní débùtì ayọ̀ kó tẹ̀lé wa o. Bó ṣe rí nìyẹn, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò tẹ́lẹ̀. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ọmọ, àlàáfíà àti ẹ̀mí gígùn. Lọ́lá yín nàtẹ́ná, lọ́lá kúfàyà kùn lórúkọ Jésù, lọ́lá Olódùmarè, ẹ láṣẹ Olódùmarè. Ẹ má gbàgbé, excuse me, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ patronize wa, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, yes, mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ra aṣọ ọdún, both mommy and daddy, thank you, thank you, thank you, you really surprise me. Ẹ rí pàṣẹ wa ti ń fà, ẹ túbọ̀ wá rajà, ẹ ṣàánú mi, ojú òní tì yín o, ojú òní tì yín o. Ẹ má jẹ́ nǹkan kí fídíò yìí má gùn jù, kọ́ má ní kí Lady K ti dé. So ẹ wá ra aṣọ, aṣọ wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, tọkùnrin, tóbìnrin, tọmọdé, tàgbà, gbogbo ẹ̀ ló wà. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin ní ìdojúkọ kan tàbí méjì tẹ́ ń face, ẹ wá wò pé kí lẹ lè lò láti ṣẹ́ ogun, kí lẹ lè lò bí àwọn nǹkan back to sender, àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan àánú, àwọn nǹkan àṣeyọrí, àwọn nǹkan arọ́bí. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ tẹ́ ẹ bá tí ra spiritual items lọ́dọ̀ Lady K, ẹ lè mọ bó ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ nǹkan àánú, ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí ọṣẹ àánú, ọṣẹ àánú, ọṣẹ àṣeyọrí, ọṣẹ ìbùkún, cool money, kówó máa wọlé wẹ́rẹ́ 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 lọ́nà àrọ̀nà ìyanu, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ ajé. Eléyìí tẹ́ ẹ̀ ń wò yìí, Peff àtọṣẹ ni. Ọṣẹ ẹ máa fi wẹ̀, ẹ rọra máa lo Peff ẹ. Tẹ́ bá ti rà, máa sọ bẹ́ẹ̀ ṣe máa lò fún yín. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn nǹkan arọ́bí, àgbélépọ̀tá, awẹ ìgúnwẹ̀, èpè dànù, ọṣẹ ìṣẹ́gun, òun nìyí. Ghana soap la fi ṣe, Ghana soap ni. Ẹ má rò bíyá ọṣẹ dúdú, kò dẹ̀ sí nǹkan tọ́ṣẹ dúdú fi ń ṣèyàn, ọṣẹ lọṣẹ ń jẹ́. Àwọn èèyàn ló máa ń times ẹ. It's a very good soap. Ọṣẹ táwọn ìyá wa ti ń lò látayé àtijọ́, ọṣẹ tó dáa ni. Yes, òun nìyí. Ọṣẹ ní ọṣẹ ìṣẹ́gun wà, ọṣẹ arọ́bí wà, ọṣẹ back to sender ó wà, ọṣẹ ìyọ́nú àṣeyọrí. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé yẹ̀sán máa ń kórìíra yín, tẹ́ bá báyọ̀ ṣe sáà, ẹni yẹn máa padà hate yín, àbẹ́ ẹ̀ má mú bọ́, wọ́n ń gbé yín jùlẹ̀, something like that, ẹ contact mi kí n fún yín ní nǹkan tẹ́ máa lò, ogun yẹn máa ṣẹ́ ẹ̀ túgbù rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ set by set ni. Àwọn another one tún ní, ó depend lórí nǹkan tó bá ń ṣe yín, òun ni máa fi fún yín ní ìtẹ́ máa lò. Kì í ṣe pé máa ra gbogbo ọṣẹ, no. Oníkálukú ló ní iṣẹ́ títí ẹ̀ tó ń ṣe. So ohun tó bá ń ṣe yín, òun lẹ máa ṣàlàyé ni máa fi fún yín ní èyí tẹ́ máa lò. These are samples, sample lele, kì í dẹ́ ń ṣe gbogbo ẹ̀ náà ni. We still have different different types. Yes, awẹ ìgúnwẹ̀ èpè ó wà available, curse breaker ó wà, awẹ bí ó wà, awẹ ọfà, àpòrú ọfà, òun náà wà available. Bákan náà lọ́fíńdà, kò sí Miss Paris ńlá mọ́. Miss Paris, àwọn lọ́fíńdà ní. Tó bá dẹ̀ jẹ́ pé back to sender, Holy Michael, ọ̀nà ńlá, big big size làwọn ilé, àwọn ilé big big size ẹ̀ ló wà. Òun nìyí. Èyí tẹ́ bá ti fẹ́, kò sí country tí mi ò lè send ọjà tèmi sí o. Pẹ̀lú àṣẹ ọba tó dá ayé àti ọ̀run, ó máa dọ́dọ̀ yín. Any country, ẹ pè mí, ẹ pè mí. Mo fẹ́ lè sọ pé Dublin nìkan ni mi ti send the spiritual items sí. Gbogbo country mo ti send the spiritual items wọ́n bẹ̀. Kì í dẹ́ ṣe pé wọ́n pè láti ibẹ̀ mi ò lè send ẹ̀. Mo ń send aṣọ sí Dublin dáadáa dáadáa tí ò lóǹkà, mi ìtẹ́lẹ̀ káyè gbà. So mo ń jẹ́ kó yé ni pé kò síbi tá a lè send ẹ̀ sí. Tó bá jẹ́ Dublin náà lẹ́tí ní the spiritual items tẹ́ lè lò, òróró aṣínà wà, òróró ìṣẹ́gun wà. Bákan náà lọ́ṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣínà, ọṣẹ àṣeyọrí, ọṣẹ ìbùkún. Ẹ wò, ẹ má jẹ́ ká làágùn jìnnà, ẹ̀yẹ gbá mi láago. Gbogbo tó ṣe yìí yẹn ló máa lọ. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, Àwọn nǹkan wà tẹ́ lè lò láti fi òpin sí àlákàlà. Ẹlòmíì máa ń jẹun lójú oorun, ẹlòmíì máa ń ní ìbálòpọ̀ lójú oorun. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò tó máa stop gbogbo àwọn nǹkan yẹn, ó wà. Ṣẹ́rẹ́ àwọn àlá kan wà kì í ṣe ohun tó dáa. Àlá dẹ̀ dáa. Àlá máa ń tọ́yàn sọ́nà ni. Àlá máa ń jẹ́ kéèyàn mọ̀ tí ogun bá fẹ́ wọlé. Àlá máa ń jẹ́ kéèyàn mọ̀ solution sí ìrìnàjò ayé yàn. Téèyàn bá ti lálàá, tó bá ti lè ṣiṣẹ́ tọ̀, ogun yẹn máa ṣẹ́. Ṣùgbọ́n lálàá ogun, ó wá ṣe nǹkan kan, ó gbàdúrà, ò ṣe anything, ah, bí pé ṣe ló kọ́nà sí petrol ni ò, kíákíá ló máa dáhùn, kíákíá ni. So àlá jẹ́ ohun tó dáa. Ẹni bá sọ fún yín pàlà gọ̀, ah, ẹ má dàrú wọn lò. Atọ́nà làlá. Gbogbo nǹkan burúkú tó bá fẹ́ ṣẹlẹ̀, through àlá ẹ mọ̀. Nǹkan rere tó bá fẹ́ ṣẹlẹ̀, through àlá ẹ máa mọ̀. So àlá dáa gan, atọ́nà ni. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Tó bá dẹ̀ tó wá jẹ́ pé oyin lẹ fẹ́, oyin gidi, ó wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá tún wá jẹ́ African food lẹ fẹ́, gbogbo lòwò ní Lady K. Tó bá dẹ̀ jẹ́ gold lẹ fẹ́ rà, ẹ́ gold wà, gold jewelry. Ẹ máa ṣí péjì kan fún àwọn gold yẹn, máa tó wọn jọ síbẹ̀ so that ẹ lọ máa pick ẹ ń bẹ̀. Ẹ máa ṣí péjì kan fún, I think máa kọ́ ní Lady K Gold ní máa kọ orúkọ péjì. I'm still working on it ṣá. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gold, ẹ patronize mi. 18 karat, 18 karat ni o, 18 karat. Ẹ̀hẹ́, any grams tẹ́ bá wá fẹ́, bá jẹ́ 5 grams, 10 grams, 20 grams, 100 grams, 150 grams, ẹ pè mí, ó wà available. Kò sí tó fi ń ṣe yàn. Ẹ bá lọ sórí péjì mi, Lady K Ìfẹ́ Olúwaṣọ, lórí Facebook, ẹ máa bá wọn bẹ̀ lóríṣiríṣi. Ẹ Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Gbogbo wa la máa ṣòwò, la máa jèrè. Tó bá dẹ̀ tún wá jẹ́ African food náà ni, ó tún wà available ní sẹpẹ́. Ẹ ṣé gan. Hamilton ni mo wà ní ìlú Canada. Aṣọ ọkùnrin available, tóbìnrin available, bag available, gbogbo ẹ̀ pátápátá ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yoruba Nation. Thank you for patronizing me. Almighty God will continue to reward you in a multiple way. Lágbára Ọlọ́run, God will surprise you, God will butter you, God will bless you. Ìbùkún tẹ́ ẹ̀rọ kan, God will ṣe kí ni, He will darí ẹ̀ sọ́dọ̀ yín láṣẹ Èdùmàrè. Thank you, thank you. Don't forget to subscribe to my YouTube channel and on your notification bell down. Ẹ má tún wá gbàgbé ẹ product iléeṣẹ́ TL Natural Herbal. Ọlá pé kò sí sample kankan mọ́ lọ́dọ̀ mi gan, kò tẹ̀ wá fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, because mo watch pé àwọn táwọn bá rí nǹkan lọ́ máa order fún, tó bá ti rí nǹkan lọ́ máa order fún. So fún ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ ẹ wípé yes, all those apps are working, contact me kí fún yín phone number. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, àbí tó yẹ pé má ṣe sáré wọlé sáré jáde, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa pakuru mọ́ dáadáa, gbogbo ẹ̀yin mummy tó yẹ pé wọ́n ti ń cheat yín, wọ́n máa sọ fún yín wípé àìjì ni ò jẹ́ kí n lè ṣe dáadáa mọ́, ẹ má dá wọn lóhùn. Àgúnmu man power ó wà nílé iṣẹ́ TL Natural Herbal. Àgúnmu jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí tẹ́lẹ̀ soak, iléeṣẹ́ TL Natural Herbal wọ́n ní gbogbo àwọn product yẹn. So ẹ pè mí kí n ṣe kí ni, kí n fún yín phone number wọn. Ìlú Nàìjíríà ni wọ́n wà, but mo nígbàgbọ́ ṣá pé very soon wọ́n máa tún kó àwọn míì ránṣẹ́ sí mi bí báyìí so that màá lè máa display ẹ̀ fún yín. Mo ti jẹ́ pé wọ́n pé gbogbo ìtàn fún mi, èmi ti tà o. So tó bá ti send àwọn míì, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ṣeun gan, ire o, ó dàbọ̀.